Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tẹ̀sí wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Ọ̀rọ̀ Olúwalọ́ yìí ni o, ó ti wá gbẹnu tán báyìí o. Oríṣiríṣi àwọn èèyàn ń jáde lọ́tún àti lọ́sì ní pé báwo náà ṣe máa máa wá odidi èèyàn. Ẹ̀yin kan ṣe bí pé ẹ̀ ti ẹ̀ gbọ́ rárá, bí pé wọ́n kógi sínú etí yín. Wọ́n nígbà tí wọ́n wá odidi èèyàn, ìgbà náà ni wọ́n pe Tọ́pẹ́ Àlàbí kó wá play. Ṣé ó yẹ kán máa ronú ẹni tó fẹ́ play àbòdidi èèyàn tó ń wá? Àwọn ará church lóríṣiríṣi tó ti lẹ́ experience oríṣiríṣi nǹkan tójú wọn ti rí lórí àwọn ìrìn àjò yìí, oníkàkùn tí wàá bẹ̀rẹ̀ sí ń bọ́ta láti máa sọ̀rọ̀. Wọ́n ní bóyá France nìyàwó Olúwalọ́ wà o àti ibi tó wà. Wọ́n ní oríṣiríṣi gbọ̀dẹ̀lẹ́yìn máa gbé náà pé ọ̀rọ̀ ńlá yìí máa jáde o. Ẹ jọ̀ọ́, ẹ ká gbọ́ lẹ́nu Madam Àjíkíndúpẹ́ torí ọ̀rọ̀ yìí ó gbẹnu tán.
Pásítọ̀ Olúalọ́, tá bá ń fàṣọ, tá bá ń bá wọn tẹ̀lé wọn bọ̀, á rí pọ́rọ̀ ti tó bí ijọ́ mélòó kan. So ṣùgbọ́n gbà tí mo wá gbọ́ interview tán ṣe fẹ́ gbọ́n ẹ̀, ẹ rí i pé pásọ̀ ìbáwọn èèyàn ṣe ń fà lọ́tún, bó ṣe ń fà lọ́sì, òfìlà máwo bẹ̀ lóde. Ó ní kò sí tó kàn wọ́n pé àwọn náà lẹ́nu wọn tán jẹ́ ń yà, póun ò ní í dá wọn lóhùn. Ó tiẹ̀ sọ pé àwọn ọmọ ìjọ ẹ̀, ó ní wọn gbúdọ̀ sọ̀rọ̀, wọn gbúdọ̀ sọ nǹkan kan. Ẹ̀jẹ̀ báwo lodidi olùdásílẹ̀ ìjọ ṣe máa wà tí ṣọ́ọ̀ṣì tó bẹ́ẹ̀ yẹn tẹ́ ẹ̀ ní níyàwó? Wọ́n dẹ̀ ń béèrè lọ́tún, wọ́n mélòó sọ níbo níyàwó yín wà, ẹ̀ẹ́dẹ̀ dáhùn. A sọ pé bóyá ọmọbìnrin yẹn ti ṣe pé bóyá ó ti kú náà o, ṣùgbọ́n kẹ́kàn bọ́ta kẹ́sàn tó ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ láàrin yín? Bọ̀ pásọ̀ yìí ó ní òun ò ní interest, pé òun ò ní dá ẹnì kankan lóhùn. Ṣùgbọ́n torí pásọ̀ bá kọ̀ tí ò bá dáhùn, mo rò pé ìyàwó náà etí ẹ̀ ò di níbi tí ìyàwó yẹn náà wà, òun náà dẹ̀ etí ò di nǹkan kò dẹ̀ ṣe létí. Ó yẹ kó náà lè bọ́ta kó lè express rẹ̀. Nǹkan báyìí ni pásítọ̀ ṣe fún mi o, nǹkan báyìí náà ṣe fún mi o. Sọ pé bóò ni sister mi ṣe wà, nǹkan báyìí náà ṣe fún mi, nǹkan báyìí náà ṣe fún mi. Ó yẹ kí ìyàwó pásítọ̀ Alọ́ náà lè jáde kó wá fẹnu wọn sọ̀rọ̀ síta, nítorí pé ọ̀rọ̀ yẹn, ariwo yẹn ti pọ̀ jù báyìí. Ó wá ṣe ní láàánú pé àwọn tó bá jẹ́ CAC member láwọn tó jẹ́ faction ti bàbá Alọ́, wọ́n ṣáà ń tà láti bọ́ta láti defend. Bóò ni ìyá mi, àwọn ọmọ mi ń kọ́, daddy yín ń kọ́ o, àdúrà wá gbà láti defend Pásítọ̀ Olúalọ́ tí ò dẹ̀ lè work. Alùpùpù yẹn ti wá dá controversial alẹ́, ó ti dóríṣiríṣi kò sínú, ó ti dórí ẹlẹ́yàmẹ̀yà, ó ti fẹ́ dá sílẹ̀ báyìí nínú CAC, torí pé àwọn kan ń ṣe ti Pásítọ̀ Alọ́, àwọn kan ní kó bọ́ta kó wá sọ̀rọ̀, àwọn kan ní kó dáhùn, torí pé gbogbo ọmọ Nàìjíríà ló ń béèrè lọ́wọ́ wọn pé bo ni ìyàwó wọn wà. Ó dà, mi ò fẹ́ mọ́ ni o, mo ti kọ̀ lẹ̀ o, àbí mi ìfẹ́ tẹ́lẹ̀, ibì kan ló wà. Ó yẹ kán lè bọ́ta, kán lè sọ fún wa. Kó tí ì sí nǹkan tó jẹ́ big deal nínú question tó ń béèrè lọ́wọ́ wọn tó ṣe wá dológun pé àwọn ò ní dáhùn. Princess Erama ìyá ẹ̀ka lẹ́mà ṣe wà dáadáa, báwo ni dé yín? Kò tí sí nǹkan tó burúkú jù tí Pásítọ̀ Alọ́ bá lè jáde. Brother mi, ṣe wà, ẹ̀ka lẹ́ o. Thanks for joining us. Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap. Thank you, thank you, thank you. Ẹ má bínú kó ṣọwọ́ olóru àní pẹ́, a kàn fẹ́ sáré dá sáwọn ọ̀rọ̀ yẹn sharp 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 ní kádẹ̀ lọ́wọ́ àbí sùn sí. Tó ti yé yín? Ẹ jẹ́ ń gbá àwọn kọ̀ọ̀kan wọlé. So mi ò rò pé ó tí ì jẹ́ nǹkan kan tó burúkú jù tí wọ́n bá tètè ṣe ohun tó yẹ kán ṣe lójú ọjọ́ kó tó dológun kínní, ṣùgbọ́n ó ti wá dológun fàkínfà báyìí. Ẹ̀yin tẹ́ bá jọ́mọ CAC, ẹ̀yin lẹ máa mọ story yẹn dà pé èèyàn yín ni bàbá Olúalọ́.
Ẹni tẹ́ ń pẹ́.
Ṣe kalẹ́ sàṣẹ wà?
Ṣàlàáfíà ni.
Àdúgbò sàìrà sàì kalẹ́.
Ó.
Mo ní ẹ sà, mo ní ẹra sà, gbogbo ilé ńkọ́ sà? Mo ní ṣé èèyàn yín ni Pásítọ̀ Olúalọ́?
Ẹ kò ń ṣèyàn mi, mo kàn fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn ni because oh yes, for sometimes tẹ́ bá rí ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ èèyàn Ọlọ́run yìí, kọ́lọ́n kò ṣàánú wa ni. Mi ì fẹ́ dá sí because.
Ah, ẹ má sọ pé àní máa dá sí i. Ẹ wókè sà, ẹ má sọ pé àní dá sí i. Ẹ yẹ wo iye followers.
No, mo kàn sọ fún yín ni, mo ń tọ́ àti lay down reason. So, but now the issue become to interest me.
Mr. Rich, ṣiṣẹ́ wà.
How can the whole world be asking you for something and up to this moment you are not even saying anything about it?
God bless you.
That's number one. And as a matter of fact, gbogbo èèyàn tó bá fẹ́yàwó rí àti ètò ìṣe fẹ́yàwó àmọ́ bó ṣe rí lára.
Yeah, God bless you, sir.
Even èyí tó love, èyí tó love. The moment it's been called your wife, it's part of you, ẹ̀jẹ̀ ti dàpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Matter of fact, obìnrin tó tẹ̀ ti bímọ mẹ́ta fún ẹ, regardless of anything tó bá wà lẹ́yìn, if not because of your wife, because of your kids.
Or explain what has transpired about you. The story ten so I'm quickly shaping my background to discuss lórí ètò sọ̀rọ̀. The story ten so I listened to it. In fact, it was early this morning, this today morning, because we are still 11:55. Nígbà tí mo jí bí around 5, ni mo kàn sí TikTok mi, and fortunately it was the story. Àbúrò ẹ̀ ló ń sọ̀rọ̀ ló yẹ kí n listen. That was why I was interested ní topic tẹ́gbẹ́ wa. Mo wá listen. I take pain to listen to what the, I mean, the elder sister was saying. Ìwọ ló fẹ́yàn lóyún, ìwọ ló nígbà tó ń lọ school tó fi ṣetán. At the end of the day, ìwọ ló gbé kó Nàìjíríà lọ sí France. It was in the France ló tẹ̀ bí ọmọ kẹta sí ẹ̀gbọ́n ẹ̀ sọ́lọ́ ní àárọ̀ ẹ̀ and everything. Now, ọwọ́ kan wọ́ àwọn èèyàn get to know, and the family were clamoring pé àwọn fẹ́ràn ọmọ over 3 years, wọn bá sọ̀rọ̀, wọn á pé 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 everything kò lọ́mọ́. Àwọn fẹ́ rí ọmọ. You as the prophet of God tó ń preach fẹ́yàn Ọlọ́run, tó ń preach for everybody, now you are not talking, you are not saying anything, and the word tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn, I need that to conclude.
Yes, sir.
Èèyàn tó di case kan tó yọ ní gbé wọn gbà bọ̀bọ̀ kan tó ti di vegetable, ìbárí bọ̀bọ̀ yẹn lórí bed kò kàn lè sọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
This is a lady tó ń bèrè lọ́wọ́ ẹ̀ síta àtẹ̀gbúrò ẹ̀ àtẹ̀gbúrò ọmọ mẹ́ta. Kò sí bí àfi tó bá ti mú àjálẹ̀ pẹ̀lú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Kò tẹ̀lé ṣẹlẹ̀ ní ó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, but kò rí ó rí à. So the lady tó wá sọ̀rọ̀ yẹn, something ti wrong ni. Ah, mi kàn fẹ́ conclude lórí kan ni. Ká ló ṣì wà live ni would have anyway. Mo gbàdúrà kan rè.
Ó sì máa ó possible kó wà alive. Wọ́n lè ti wọ́n kàn lè ti bóyá nǹkan kan ẹ̀wọ̀ ṣá, ẹ má jẹ́ ká fẹnu gbogbo ẹnu sọ̀rọ̀.
Ẹ jẹ́ sọ̀rọ̀ náà, ẹ má jẹ́. So conclusion tèmi nìyẹn pé something must have wrong to this lady, because ó ń pè àwọn family before now regularly. The last time tó ní mọ̀ search pé immediately náà pè ó dẹ̀ respond, and that was the last time tó ń jọ sọ̀rọ̀ last. Up to this moment, wọ́n á pè, wọ́n ṣe kò dáhùn mọ́. So you as a man of God tó wà visible tá a dẹ̀ ń rí, àwọn èèyàn gbọ́dọ̀ wà careful. And that's why I'm surprised. Ṣé kò sí leadership mọ́ ṣe sí náà?
Àbí?
Birth certificate mi ṣèṣì, first birth certificate mo wà nílùú ṣèṣì náà ti bí mi. So mo mọ̀ pé leadership wà látòkè. The first 18 years mi gan ṣèṣì mo ti lò. So I know the level of leadership and how strong they were. Ṣé kò sí leadership mọ́ ṣèṣì ní? Ṣé kò sí kíní mọ́ ní? Anybody ò lè jáde nù wọn to say, "Olúwalé, you be accused. We don't want dirty in this body of Christ. Come out and tell us what is happening." Up to this moment, it's not talking and it's still part of you. On dirty the body of Christ, on dirty Christ Apostolic Church, and it's dirty his people. And as a matter of fact, the authority was that much tó ń sọ fún àwọn ọmọ church pé something is behind.
Ẹ imagine
So this topic is interesting. Ẹ jẹ́ káwọn èèyàn bá dá sí.
Ó dáa sir.
Ká gbọ́ impression wọn.
Ẹ ṣé, ẹ ṣé.
Mo wà bá sọ̀rọ̀.
Yes sir. Yes sir.
Èyí ó máa ń bì kéèyàn kàn bò mọ́lẹ̀ bẹ́ẹ̀ kò dẹ̀ believe bó lágbára lórí gbogbo ayé. It's not possible. Ẹ ṣe Àjíkẹ́ dúpẹ́ ẹjẹ́ máa
Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé gan ni sir. Yes sir. Yes sir. Ẹ ṣé, Daddy Favourable. Ah, bàbá bàbá Gúnwà, ẹ káàbọ̀. Princess, you are welcome. Àti ọpẹ́ṣẹ̀ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo alẹ́ máa ń pè tó mà.
Ọjà rẹ bò ní ẹ̀kọ́ àtàárọ̀.
Àlàáfíà ni mà.
So wọ́n ní wọ́n ló mọ ibi tí ìyàwó pásítọ̀ Alọ́wà, wọ́n ní wà tí wọ́n lẹ́yìn.
Ẹ kò mà sí rírí tí mo máa rí, kọ́lọ́ máa ṣàánú wa mà ní. Ọlọ́run ló máa mẹ́ni tó ń sìn ín, kọ́lọ́ ń ṣàánú wa mà ní.
Wọ́n lẹ́yìn lẹ́jọ́ gbé pamọ́.
Ìgbà tí mo gbọ́ sítórì yẹn, torí mo láwọn tó jẹ́ wípé godfather wọn ni máa yẹn, mo wá pè wọ́n pé jọ ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n láwọn ò gbọ́.
Tó ṣẹlẹ̀ láti jọ́ yìí ni.
Ẹ lè gbọ́. Mo ní ibo lobìnrin yẹn gangan gangan gangan, ibo ló wà? Ṣé nǹkan ti ṣe ni?
Àbí àtàwọn ọmọ mẹ́ta.
Ṣé nǹkan ti ṣe ni? Tí nǹkan bá ṣe kán sọ̀rọ̀, kò sẹ́ni tó kọjá àdánwò.
Àbí náà. Oh yeah.
But wọ́n kàn keep mood. Àṣàrí tán tún gbé trophy tán bẹ̀rẹ̀ sí ní ya fọ́tò. Mo ní wọ Ọlọ́run.
Ẹ̀yàn ní bàbá tó fẹ́ lọ ṣe birthday àbí nǹkan. Mo ní àwọn ayé iṣẹ́ ni pé ayé ẹnìkan ẹ wá ń fa ayé ọmọ odidi ọmọ mẹ́ta àtobìnrin kan, ayé wọn ẹ wá fi ẹ wá lẹ fi ẹ wá fi ń gbẹ̀fẹ̀ lórí social media.
Ó máa kó Ọlọ́run kò sùúrù o.
Because mi tiẹ̀ mo rò ó lọ́jọ́ tí màmá arúgbó yẹn ń sọ̀rọ̀, mo rò ó báyìí. Ọ̀ àwọn ará anybody tó lè bá bí ọ̀rọ̀ tí Daddy Favourable sọ tó tẹ̀ lè bá wọn sọ̀rọ̀.
Ẹnu òkà wọn ni ẹ̀kọ́ àwọn náà wà in control. Ó ti lówó ń sìn náà, ó ti wà on top, ó ti wà on top nínú CAC. Wọn lè sọ̀rọ̀ mọ́.
Tó lágbára.
Tó yẹ yín ṣeré mi náà sì máa mú sórí kan náà wà lára àwọn pásítọ̀ wọn tó wà nìbàdàn yẹn náà ni mo máa sọ sórí yẹn. Ìyẹn mo mọ̀ yẹn dáadáa dáadáa, bí wọ́n ṣe máa ń ṣe pẹ̀lú àwọn ìyàwó wọn nìyẹn. Tó sì yẹ yín sísè àwọn obìnrin tó yẹ kí wọ́n fẹ́ yín nígbà tẹ́ ẹ̀ tí ì jẹ́ nǹkan kan, tó bá ti wá lówó tán báyìí, torí pé wọ́n fẹ́ fẹ́ wọn aráàlú òyìnbó yẹn, wọ́n á dẹ̀ rubbish àwọn ìyàwó tán fẹ́ yẹn, wọ́n á dẹ̀ rubbish wọn just anyhow. Ṣé àwọn tó lè bá tiẹ̀ wá sọ pé ó tiẹ̀ rubbish obìnrin tiẹ̀ wá dáa, níbo lọmọbìnrin yìí wà ń sìn? Ó dá mi ò fẹ́ mọ́ o.
Tá à ń sọ nìyẹn.
Níbo ló wà? Àbí náà kó bá tiẹ̀ fi òbí mi ò fẹ́ mọ́ ni o.
Dá padà fún family ẹ̀. Dá padà fún family wọn.
Yes, God bless you. Dá padà fáwọn tó ní.
Rubbish ẹ̀ nìyẹn.
Mi ò fẹ́ mọ́ o, ẹ ti rubbish ẹ̀ nìyẹn, fine. Ìyẹn ò ní kó kúrò láyé náà.
Ó ti ṣẹlẹ̀ lápá kejì.
O kàn lè waste ẹ̀ like that.
Kó wọn pàkẹ́ kan kó lọlé.
You can't waste her like that.
Àbí náà lọ deliver fáwọn bí ò bá tiẹ̀ gbádùn mọ́, bẹ́ẹ̀ bá ti lọ pọlọ ẹ̀ náà, tí ò bá gbádùn mọ́, ẹ lọ yọ̀ǹda ẹ̀ fáwọn tó ní, wọ́n á ṣàmọ̀ pé ó ṣàṣe ní.
Come on.
Ọjà lẹ̀ lé.
Àbí náà, ẹ lọ já sílẹ̀ fáwọn tó bá ní náà, wọ́n wá ń bí.
Wọ́n mọ̀ pé táwọn ò bá ṣàrí ní pípẹ́ àwọn rábọ̀ ara ẹ̀.
Ṣe ó dàbí ẹni pé gbogbo àwọn a sì máa sọ̀rọ̀ lórí àwọn social media, àwọn gbọ́dọ̀ wọ́n máa jáde lọ́rọ̀ bàbá yẹn. Tán bá jáde nígbà tán bá fà tó bá kanra wọn, ẹ̀rí kó máa oníkálukú.
Àjíkẹ́ Dúpẹ́, by now ká ní ká that's why that máa ń sọ lọ́rọ̀ ló wà. Unfortunately, àwọn èèyàn máa sọ pé because you are abroad. It is not because we are all sensible. Ká ní ìlú tó dáa ni mà.
Yes,
Wọ́n á ti stop ẹ̀ instantly. Wọ́n á ti close church ẹ̀ pa. What rubbish is it? We are asking for something and you are still there. Now you are preparing for your birthday. What rubbish is that?
Ọ̀rọ̀ yẹn sì máa Ọ̀rọ̀ yẹn sì máa débẹ̀, ó sì máa dé level yẹn, I'm telling you. Àlọ́jọ́ tèmi náà ń gbọ́ bá ń yẹn ló lọ pé kinní kan ló nìkan ló máa wá kọrin fún birthday àwọn ọmọ oníṣẹ́ birthday ló wá kọ̀ ní ọ̀tàn tó ń wó didi ẹ̀mí àtọmọ mẹ́ta. Ó ní kó kàn wọ́n ní kẹ́nìkan kan má dá wọn lóhùn, kókó bá wù wọ́n kó máa kán gbà kó wá oníkálukú máa dákẹ́. Tó bá yá ẹ̀yìn máa jí òdìdí pásítọ̀. Tó bá kóró ọ̀rọ̀ yẹn wá sí church wọn, jọ̀wọ́ ẹjọ́ wo ni pásítọ̀ yẹn fẹ́ dáná? Tó bá kóró ẹjọ́ yẹn wá sí church wọn, then I don't blame them, because olórí ìjọ tó tó bẹ́ẹ̀ yẹn tó wà tí ò níyàwó, ṣé lè yẹn ò ní máa bá gbọ́ ọmọ ìjọ sùn ni nígbà tí ò bá lóbi tára ẹ̀ bá kún? Ṣé wọ́n sọ fún wa pé òun ò bóbìnrin kan sùn ni? Ṣe ẹ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n ti useless máa nìyẹn, àwọn tí useless wọn ni.
Ọ̀rọ̀ yìí stage by stages ni.
Ó ń bọ̀ díẹ̀ díẹ̀.
In fact, nǹkan tó ti ṣẹlẹ̀ lọ́dọ̀ àlọ́sí máa yẹn, ibi tẹ́ tún lọ yẹn, another chapter lẹ́tún fẹ́ sí yẹn, ìyẹn á ti worse.
Àwọn máa bá wọn ṣì.
Ọkùnrin ní gbogbo wa.
A máa bá wọn ṣì náà, kó sọ fún wa pé àwọn òbóbìnrin sùn láti joy. Yes now. Kó sọ fún wa pé yes.
Àwọn lóde evangelist á ti lọ sí.
Wọ́n ní, "I listen to Mrs. Alo elder sister on TikTok. I have come to the conclusion that the woman and her children are in France." Wọ́n ní France ni ẹnìkan wà lórí Facebook tí wọ́n bá wa kọ reply, wọ́n kọ comment síbí. Wọ́n ní pẹ̀lú wọ́n lẹ́gbọ̀n alọ́kan jáde, wọ́n ní pẹ̀lú nǹkan táwọn gbọ́ ń bẹ̀, ó fún wọn ní conclusion pé ó dàbí pé France ni woman yẹn wà. The couple are falling out. Very soon news will filter from diaspora. Ah, Jésù ń bọ̀, ẹ̀jẹ̀ àgbọ̀ tán of whereabout. Okay, wọ́n la máa tó gbọ́ nípa woman yẹn. Ṣe rí, ó dàbí ẹni pé bí nítorí pé ó silent woman yẹn ni, bóyá ó wò pé kó lè lọ pẹ̀lú gbogbo stuff tó bá wù ṣáṣá, bí òun náà ṣe gbé woman yẹn lọ síbi ibẹ̀ yẹn níbi tó wà yẹn àtọmọ bọ̀. Àdúrà mi ní kọ́lọ́n jẹ́ kí woman yẹn ṣì wà okay, kọ́lọ́n sì jẹ́ kó wà okay. That is the only thing.
Àyíkẹ́ Dúpẹ́, ìsídà kí ó máa mọ secret kan. Ó ní agbára.
God bless you. God bless you.
Because kò ń ṣe Olúwa lóòótọ́ ló jẹ́ pé orí òkè ló ń sùn.
Wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀, wọ́n lórí òkè, bẹ́ẹ̀ wọ́n lórí òkè ló ń gbé, wọ́n níbẹ̀ ló ń gbé.
Mo gbọ́ sórí yẹn láàárọ̀ ẹ̀sẹ̀, ó wà á ti dìde lẹ́kọ̀ọ́ tó mọ̀ sọ. This early morning.
Yes, ṣe gbọ́.
Because okay, let's ó ti di past 12 fún bísí. Yesterday morning, bí mo ṣe ń jí lórí bed, mo kàn ní kí n wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní, mo kàn já síbi tí wọ́n ti interview senior sister ẹ̀. Ó sọ pé ọ̀dọ́ ẹni lẹ́yìn yẹn gbégbà tó wà ní Wòròkó ní Adó Èkìtì.
Wọ́n sọ bẹ́ẹ̀, yeah, God bless you. Tèmi náà gbọ́. Èmi náà gbọ́. Yes.
Olóyè kì í ní interest sí story yẹn.
Èmi náà gbọ́, yes.
Now, ìjọ tó fẹ́ lọ France, ẹ̀gbọ́n ẹ̀ ló pè pé àǹtí mi, ọkọ mi máa lóun fẹ́ gbé mi lọ France. Ó dẹ̀ lóyún kẹta, ẹ̀gbọ́n ẹ̀ ló ń béèrè pé pẹ̀lú condition yẹn, ẹ̀rọ ló lóun máa take àwọn. Ìgbà tó ń dé France, ó pè é, Ìgbà tó fọ́tò tó ń lò alọ́ṣù yẹn, ẹgbẹ́ yìí ní 10 years photo nìyẹn.
Jésù.
Ó ní kan ní kan wọ ọwọ́ ní ọmọ kẹta yẹn ló gbé sọ́wọ́ ńgbà tó lọ kí wọn náà ló ń kọ́ wọn kẹ̀kẹ́. That's a 10-year photo, kò ń ṣe this year. So now they're asking you, yeah, now they're asking you now, where's your wife and the kids? You are mute about it. You are instructing your follower to mute about it, and you feel you can do whatever you like in that country.
Ẹ jọ̀ọ́ sá, ṣé màá yẹn go, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mo gbọ́ mo, ṣé màá yẹn ò ti fail church yẹn gan ni? When a pastor cannot tell us where he has his family, ẹ jọ̀ọ́.
Imagine.
Ẹ kò sọ fún mi náà, ṣé family ẹ wà Naija ni, kò sí ní Naija? Ṣé responsible pastor kan àbí èèyàn kan tó wà reliable kan sọ fún wa pé òun mọ ibi tí family òun wà? Either yes or no. Ah, àwọn àbíbá yìí o, ẹ̀yin tọrọ òye o, bíbá ìlẹ́bí mi wà o. Ṣé so ṣé nǹkan kan kí ni o, kí ló rà yìí dín inú ẹ̀?
Àjíkẹ́, ẹ kálẹ̀ o.
Yes sir, ẹ kálẹ́ sir.
Káàbọ̀ sir.
Ẹ kálẹ̀ gbogbo lè.
Ẹ rà sir.
Ọlọ́run ní dáwà láàmú.
Àmín o.
Ṣẹ́rí ojú tèmi Lórí ọ̀rọ̀ yìí, ó pín sí méjì.
Ẹ ṣé, Mr. Ọláwọlé o.
Àkọ́kọ́, a máa sọ̀rọ̀ as èèyàn alárùn ẹ̀ra alára ẹlẹ́ran ara. Ẹlẹ́ẹ̀kejì, a máa sọ nípa àwọn tí wọ́n ń wá ìwàkuwà, because àtikẹ́ni pé sọ̀rọ̀ kan sí pé ṣé máa yẹn, ṣé kò ti fail church ẹ̀. A máa ń pàdé àkàn pé kọ́lọ́njọ kọ́lọ́mẹ́ka tó dórun lójú kú. Ẹni tó ń sùn tó kú, òun kọ́ ló dojú oorun lójú kú o. Ẹni tó ń sọ pé nǹkan báyìí ó wrong, tó insist pé irọ́ kìnnìkan kìnnìkan ni, ẹni ẹ lajú ẹni bọ̀ lákàyè ti sùn. Inú mi dùn pé àwa tá a wà ní diaspora, a wà lórí platform yìí. Àwọn West tí wọ́n mú Christianity wá bá wa àtàwọn Arab tí wọ́n mú Islam wá bá wa, is it the way they practice it la ṣe ń practice it ní Africa, especially now Nigeria? Èmi tí lóore ọ̀fẹ́ láti máa lọ sí church mi báyìí tó jẹ́ American churches couple of times, and I know what their condition, I mean what their doctrine is like and how long they spend in the church. Dípò lọ service, kò service wọn fi ju 1 hour lọ.
Bẹ́ẹ̀ ni o.
Láàrin 1 hour, everybody get off, padà lọ sílé ẹ̀kọ́ lọ́jọ́ Sunday náà dé ni. Nàìjíríà làwọn pásítọ̀ tí wàá máa sọ pé ẹ máa ṣe ṣòro, ẹ máa ṣe ṣọ̀sán. Nàìjíríà lè better ju bí Nàìjíríà ṣe wà lọ. During COVID, when nobody could come out globally, àwọn pásítọ̀ kan tún lọ, wọ́n tún lọ design website iṣẹ́ tẹ̀ ṣe tó ń tún kẹ́ máa wá san ìdá mẹ́wàá, kẹ́ máa san tithes lórí iṣẹ́ tẹ̀ ṣe táwọn kan fúnra wọn tí wọ́n lè jáde.
Ẹ máa Àbí?
So ẹ má blame àwọn ẹni yẹn tí wọ́n ń wá agbára, àwọn tí wọ́n ń tẹ̀lé wọn kiri, àwọn ní kẹ́ blame. Tí ọkọ bá ń tajà kan tó bá rí èèyàn rà lọ́wọ́ ẹ̀, ó máa stop láti máa
A kó gbá wọlé, a kó gbá wọlé, bẹ́ẹ̀ ni.
Akúgbà wọlé. Then ká padà sí àwọn tá a jẹ́ ẹlẹ́ran ara. Gbogbo ala mọ̀ wípé èmi, I don't talk like a Muslim. Ṣe rí lẹ́yìn àwọn churches tó jẹ́ ẹ̀yìn kí lórúkọ tá a máa ń pè wọ́n, àwọn agent churches like Africa Baptist, Catholic nǹkan yẹn, any other church after gèjè Orthodox churches, ẹ ṣe ìyá mi, every other churches tó kù nà gèjè o. Wọ́n tó bá lọ síbẹ̀, wọ́n tó jẹ́ bá wá. Èmi ò tẹ̀lé pé kárí ẹ̀kọ́ bá máa lọ sí church mọ́ pẹ̀lú gbogbo revelation àtòrí burúkú tí wọ́n ṣe ní Nàìjíríà wa lẹ́yìn yìí. Láàárín oṣù kan, ó níye pásítọ̀ tó máa ní pé wọ́n borí gbọ́, borí àwọn, borí kòkó bàbá ṣáàsùn, wọ́n bá nínú church wọn, and some people are still go. Tí àwọn tá a jẹ́ èèyàn tá a bá ṣí àká ìwà sílẹ̀, èmi, I refuse to go to Hajj. Let anybody listen to me. Ṣé mi ò ló tó lè fi lọ sí Hajj ni? I refuse to go. Kò dìgbà tí wọ́n ní sáà ti káàdùn àmì tó gbà. Ìgbàgbọ́ ẹ Máa mú ẹ lára yá. Tó bá ń pè, tó bá gbé lọ nínú kọ̀ọ̀rọ̀ yàrá ẹ̀, ó máa gbọ́. Ọlọ́run á jẹ lóhùn.
Amen.
Torí kí wọ́n bí wa sínú ẹ̀sìn kan tá a dẹ̀ ń pẹ́ lọ lẹ́sìn nínú ẹ̀sìn yẹn tó dá lóhùn tá a ṣe ń defend ẹ̀. Ẹni tó bí sí ìdí ògùn tó dẹ̀ ń pẹ́ lọ nídìí ògùn yẹn tó dẹ̀ dá lóhùn, ògùn yẹn ló máa sì dá máa fi parẹ́. Kò sí ọ̀tá lè sọ fún un. The same thing kan bí sínú Islam tó dẹ̀ pọ́ lọ Islamic yẹn tó ń gbọ́, kò lẹ́ ẹ̀rọ́gbọ́n tẹ fẹ́ dá sí i. Same thing Christianity, but káwọn kan wá sọ àwọn ẹlẹ́ran ara kọ́ wá sọ ọ́ lọ́hùn, "My daddy said, my daddy said, my daddy said," and this is very common among the women ti lọ́pọ̀lọpọ̀ gbà. Gbogbo ládùúgbò kan l'Àbújá, ìyàwó pásọ ṣọ́ọ̀ṣì yẹn, because ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì máa ń rí yìí, àwọn ìyá wọn náà máa ń lọ gbàgbára yẹn tó yẹ pé ibi tẹ́ bá ti rí pásọ, ẹ gbọ́dọ̀ rí pásọ Mrs. Àwọn ìyàwó yẹn wọ́n máa ń rìn, wọ́n máa ń lọ gbàgbára fún ọkọ yẹn. So tí ọkùnrin tó ní pé bóyá máa ní access information kan sí secret kan ni, mi ò dispute wọn. Èmi sí àwọn pásítọ̀ tó approach mi nígbà tá a ti fọ́n pàfà ní kí ẹ lè bá wọn ṣe church, àwọn church àwọn fi lè kún. Mo fi Ọlọ́run tó lẹ̀ mímí ṣẹlẹ̀ rí. Inú kọrin àbá náà ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀, tẹ́ bá náà l'Àbújá sí, wọ́n ti go global.
Gbogbo wọn ni.
Mọ́tò tí mò ń lò ń gbà yẹn, tọkọ ẹ̀ tíyàwó ẹ̀ sọ pé àkọ́kọ́ tẹ̀ rí change kékeré kan tó ń tẹ̀ra mọ́tò kékeré dúdú tí nǹkan máa sí káàkiri. Nígbà tó máa rà báyìí, mọ́tò tó ra ó fẹ́ tó times 1 million tí mo lọ rà yẹn. That was his first car. Nígbà tí yẹn tó dáhùn fún orí àkìtàn lọ́kọ́ church wọn sí. Èyí kí wọ́n fẹ́ ra lẹ̀ tó bá fẹ́ ta lẹ̀ bẹ́ẹ̀ lọ ra orí àkìtàn ẹ̀ mọ́ṣẹ́ tó ṣe níbẹ̀. So kọ́lọ́njọ kọ́lọ́ má lè wá lè kúlè kákọ́ bẹ́ẹ̀ lọ, kọ́lọ́ má lè wá lè kúlè, because ẹni tọ́lọ́ ọ̀bà lè kúlè kò ní sàràkúsà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àtàlẹ̀ máa ń ṣojú kòkòrò tá a máa wá miracle, miracle, miracle táwa káàkiri, ká lọ ká pa ọ̀kánjúwà wa. Kò síbi tí èèyàn ti pé Ọlọ́run bá tọ́lọ́run gbà ọ́.
Ẹ káàbọ̀.
Àwọn pásítọ̀, àwọn afáì náà, àwọn náà ní prayer tí wọn náà tá a máa sọ ọdọ lọ́dọ̀ àwọn alẹ́ ọmọ káàkiri. Tó bá fún díẹ̀ dáadáa, just like what everybody sọ, tó bá fún díẹ̀ dáadáa, tó gbọ́ máa ẹ̀ sí àjẹwò.
Ṣé bó ti kọjá náà sí mọ̀ òun ò sí lé náà.
Ẹ̀jẹ̀ ẹ̀yìn ẹ̀yẹ ló sì bá a tán ni nígbà the power of social media tí gbogbo ẹ bá kéde bó sí, wọn ò rí àwọn ọ̀rọ̀ mọ́ kó lè pítà òun pítà bẹ́ẹ̀dì. Ah, ó ga o. I wish the whole world could come together kọ́ parí lórí àáfíìsì máa jáde.
Òkè ẹjọ́, ṣé nígbà tíyàwó pásítọ̀ bá miss, bó lọmọ ìjọgùn ò ṣe ní miss?
Ẹmọ tó ṣẹlẹ̀ ní church, ẹmọ tó ṣẹlẹ̀ ní church yẹn ni.
Àbí náà.
Ah.
Tàbá lè máa wáyàwó pásítọ̀, ìbóyá ọmọ ìjọ tó máa ti sọnù, àbí bóyá torí pé wọn ò tí pè wọn lórúkọ tó ń jẹ́, bóyá wọn ṣe fi ń ṣòṣì tó ń ṣe yẹn, tó sì lè tó ń ṣe ìjọba rẹ ní sọ fún wọn. Tọ́ba rẹ́ni pè wọ́n lórúkọ tí wọ́n ń jẹ́ ń sìn, ẹnì kórìí wọn tí ò straight yẹn máa padà straight ni. Because
Tó bá ní pé àwọn kan tá a bá yọwọ́ àwọn ará wa ní east, tó bá ní pé wọ́n gbéyàn kan wọ́n fi ṣògo owó tó bá jáfa jẹ pásítọ̀.
Àmì o. Ọlọ́run á jẹ́ kán wà live.
Either them must have connection pẹ̀lú ritual yẹn tí ó bá jáfa jẹ pásítọ̀, kí ló dé?
Ẹ̀gbọ́n mi, to corroborate nǹkan tẹ̀ ṣe sọ yìí, mo gbọ́ nǹkan kan from Nigeria lánàá, àìrò Ọlọ́run dẹ̀ bá mi. One of our churches, big one of the top top two churches, ẹ jẹ́ ká máa fẹ̀mí darí tẹ̀lé mọ́ sí, top two churches tó ní university, tó ní everything, àwọn ọmọ mẹ́ta lánàá àná ìtòjú ń rọ̀, wọ́n gbá bọ́ọ̀lù lórí field. Ìkẹrin wọn wà nínú hostel, ó kàn wọ ṣòkòtò, ó fẹ́ lọ bá wọn nínú orí field yẹn. All of sudden, àrá yẹn dẹ̀ strike lánàá lánàá náà, òjò tán lórí ọ̀ Nàìjíríà yẹn ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Èèyàn kọ́kọ́ ló sọ pé tó ń bá fi ṣọ́ọ̀ṣì kọ́lẹ̀ gẹ́gẹ́ bí olórí ṣọ́ọ̀ṣì yẹn, àkọ́bí òun á kú.
Ẹ máa gbọ́ ọ, àrá yẹn dẹ̀ strike, àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin àti tó wà lẹ́nu ọ̀nà hostel, wọ́n dẹ̀ lọlẹ̀ bẹ́ẹ̀.
Jésù.
To cut the long story short, mẹ́tẹ̀ẹ̀ta tó wà lórí field yìí tó wà nínú lẹ́yìn Ọlọ́run tẹ̀ yọ òun ti padà. Mẹ́tẹ̀ẹ̀ta tó wà lórí field, wọ́n sáré rush wọn.
Jésù.
Gbà tó máa fi dé hospital, wọ́n lè revive àwọn méjì. The third one, ó nìkan nìyá ẹ̀ bí.
Kò yẹ out bẹ́ẹ̀ nìkankan mọ́. Ọmọ yẹn ti over bí 15, ọmọ kékeré tó ti wá yunifásitì.
Jésù.
Wọ́n ròyìn bí ara yẹn ṣe píàsì ọmọ yẹn. Wọ́n ló wọ ara ẹ̀ látòkè ní ó dẹ̀ ṣá gbogbo ara ẹ̀.
Jésù.
Ọmọ yẹn ti dòkún sí inú bọ̀ àgbò ká ní kò sí pé mo súnmọ́ èèyàn tó ọmọ yẹn wà ní yunifásitì yẹn, tí ọmọ yẹn wà school yẹn, èèyàn tó ọmọ yẹn wà school yẹn, ó ń sunkún òkè bóyá ti bọ́sà, ó ń sunkún láàárọ̀. Mọ́ àpè kí ló ń ṣe ẹ́? Olóòlùwọ̀n ló yẹ ọmọ òun ló wà lẹ́nu ọ̀nà lára sán lánàá. Olóhùn àtàwọn méjì ló escape ẹ̀, ìkẹta yẹn kú lọ́la. Ah, okay, this is a church ẹ pé àtàárọ̀ àtàlẹ́ òró ni àná tí ọ̀kan ti ṣe ní service ní church wọn àti àná ti gbogbo ẹ̀, àwọn èèyàn wà tán lórí ìgbà tó ń gbàdúrà.
Ṣé kí n parọ́ kan fún yín? Ṣé kí n parọ́ kan fún yín?
Yes, sir.
Ní ìlú mi ní Abẹ́òkúta, Èmi rí ibì kan tí wọ́n kọ́ church méjì wà ní direct opposite kan báyìí, tí kan nínú àpáṣọ church ẹni pé òun prefer kó jẹ́ pé mọ́ṣáláṣí náà kọ́ síwájú church òun ju church lọ tọ́lẹ̀ sàṣìrà.
Ọlọ́run máa ṣàánú.
Ó ga ọ, ẹ̀yin tèmi, ẹ ṣáà ti gbọ́ oríṣiríṣi bó ṣe ń lọ, bó bá ṣe ń lọ àti màmá mu wá sí etí yín. Oríṣiríṣi experience làwọn èèyàn ti ní pẹ̀lú oríṣiríṣi pásítọ̀ àti àáfàá ni o àti babaláwo ni o. Oníkálukú lẹ́xperience oríṣiríṣi. Ẹ jẹ́ ká pẹnu pọ̀, ká sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Ẹni tó lọ́mọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó rọ́mọ ẹ̀. Á tún máa ríra.